Ẹ̀yin tèmi, ẹ jọ, kí ni JAMB ń sọ náà tí kò dùn lẹ́nu wọn? Kí ni wọ́n ń sọ tí kò dùn lẹ́nu wọn? Nítorí pé nígbà tí èèyàn àìmọye tí wọ́n ṣe exam, tẹ́ẹ̀dẹ̀ sọ pé 78%, almost ìdá 4 nínú 100, ìdá 80 nínú 100 nínú wọn, 78% náà sọ tó jẹ́ pé wọ́n fail exam yẹn. Lóòótọ́, a mọ̀ pé àwọn èèyàn kan wọ́n fojú síwèé wọn mọ́ sí àwọn ọmọ, but at the same time, bí irú eléyìí làwọn sọ ni wọ́n ní èèyàn 1.9 million àwọn náà ṣe exam yẹn, ipe èèyàn 1.5 million àwọn náà score below 200 nínú JAMB yẹn. Ẹ jọ, báwo ló ṣe jẹ́? Kí la bá débẹ̀ yẹn? Because lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, wọ́n ti sọ wọ́n ti kọjú ọ̀pọ̀lọpọ̀ sí òrùn alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọ́n mọ ibi tára wọn kù sí báyìí sìn, nítorí ìrètí tán ní òun ni pé time rèé tí àwọn ọmọ wọn tí wọ́n máa jàjà wọ school. Now, ńgbà tó ti wá di bó ṣe rí sìn, where do they turn to? Àìsí JAMB dẹ̀rẹ́, no JAMB, no admission ni. Why? It's very very disturbing because result tí JAMB release, a rí ọ̀pọ̀lọpọ̀, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ mistake nínú ẹ̀, tó dẹ̀ yẹ pé kì í ṣe pé ọdún ìnáwó akọ́ máa rí àwọn result tó ní mistake nínú, ṣùgbọ́n eléyìí ó kọjá bẹ́ẹ̀, ó kọjá nǹkan tó ti rí láti ẹ̀yìn wá rí, láti ẹ̀yìn wá sẹ́yìn. Ẹ jọ, ṣé kí mẹ̀kúnnù tiẹ̀ sá lọ kúrò nígboro pátápátá ni? Ṣé ọmọ mẹ̀kúnnù tiẹ̀ nígbáyé ni? Àbí èèyàn mélòó ló lè ran ọmọ lọ sílùú òyìnbó láti lọ kàwé? Tó bá tẹ̀jọ́ pé wọ́n lè ran ọmọ lọ sílùú òyìnbó láti lọ kàwé, ṣáà tún lè kàwé ńlùú àmọ́? Ṣé ògbó èèyàn ló fẹ́ ló wù láti lọ lóyìnbó ni? Ṣé àwọn ọmọ ò lè lọ sí public school mọ́ ni? Wọn ò lè lọ sí public universities? Báwo ni àwọn ọmọ Nàìjíríà, àwọn èèyàn Nàìjíríà náà ṣe fẹ́ gbé ayé? Torí ní last week, JAMB wọ́n release result exam UTME yẹn. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé there was mass, kí wọ́n ṣe pé mass complaints. Àwọn èèyàn complain gan torí nǹkan tó kò jọra wọn, mass failure wà, right? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi darapọ̀ mọ́ channel mi, ẹ support channel mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click subscribe button yẹn. Ẹ jẹ́ fún yín one second. Ẹ ṣe, ẹ kàn bá mi click subscribe button yẹn, ẹ bá mi subscribe, ẹ like video yìí, kẹ́ ẹ bá mi press notification bell yẹn. Ẹ ṣé gan, mo appreciate support yín. Thank you for your support on this channel. Now, tẹ́tẹ́lẹ̀ wọ́n máa ní issues pẹ̀lú JAMB result, but this time around, issue tó ní nísìnyí ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. 1.5 million out of 1.9, that's almost 70 something percent of, so more than 75% àwọn tó ń take exam yẹn ni wọ́n gbà below 200 out of 400 marks. So ìyẹn ti jẹ́ káwọn èèyàn máa pariwo gbọ́ngbòrò ń sìn o, because failure rate ti wà tẹ́lẹ̀, a dẹ̀ mọ̀ pé kíní yẹn ń bàjẹ́ sí ni, but eléyìí wọ́n olóyìnbá sọ pé ó wà alarming, very very unusual ní level of this particular complaint tí wọ́n rí. Kì í tẹ̀ ṣe failure kọ́sọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n agree pé wọ́n fail, but ẹ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú result wọn, àwọn tí result wọn dá lójú tó ń jáde wá sọ̀rọ̀ kádẹ̀ wá gbà pé kì í ṣe àwọn máa sọ pé result wọn dá wọn lójú, pé JAMB ló lè sọ pé iye báyìí lẹ score. Àwọn tó ti ń score bíi 300 and something, èèyàn tó score 320 nínú last one, tó jẹ́ pé one reason or the other ni ò ṣe fi lọ sí school, tẹni one score 160 nísìnyí. Teacher kan náà wà tó yẹ pé ó ń kọ́ biology fún 18 years, biology teacher ni ó. Mi mọ̀ wáyé tó ṣe take exam yẹn náà, mo ṣàkànrí online náà ni ló sọ pé score 37 nínú 100. Really? Ah ah, nígbà tí teacher bá ń gba 37, kí ni student fẹ́ gbà? Lóòótọ́ náà, ìyẹn ò mí pé teacher, àwọn teacher míì náà wọ́n ní bọ́n ṣe jẹ́, but ní Nàìjíríà tá a wà yìí, ẹ gbà pẹ̀lú mi pé teacher yẹn, anywhere in the world, subject matter expert náà máa pe teacher yẹn, and kò lè burú títí tí kí teacher yẹn, nǹkan tẹ̀mí fẹ́ gba teacher yẹn gbọ́ ni pé kó tó lè jáde síta wípé òun ṣe JAMB. Èmi ò mọ̀ wáyé tó ṣe jẹ́ ṣé o, mi ò mọ̀ kọ́ tó fẹ́ fi ṣe o, bóyá kàn ṣe for doing sake ni. Now, tó wá gba 37, ìyẹn náà wà lápá ibì kan. Àwọn èèyàn kan wọ́n sọ pé wẹ́ àwọn èèyàn kàwé bíi tìtàtijọ́ ọmọ kó àwọn ọmọ wọn ò fojú sẹ́kọ̀ọ́, pé kó má blame JAMB fún failure wọn, pé kó lọ jókòó, kó lọ tẹ fóònù ẹ̀, kó yé tẹ fóònù wọn, kó yé ṣe yahoo yahoo, kó má yẹ pé music nìkan náà máa gbọ́ káàkiri. Òótọ́ nìyẹn náà.
Ṣùgbọ́n ṣé gbogbo 1.5 yìí náà ló ń tẹ fóònù? Gbogbo 1.5 náà ni wọ́n fojú sẹ́kọ̀ọ́ wọn ni? Ó jẹ́ nǹkan tó máa tó wà heartbreaking fún òbí láti rí i pé ọmọ tí wọ́n fi gbogbo làágùn wọn àti wọn tọ́, kó wá máa go through the agony of exam failure tó ṣe pé kò ti ọwọ́ ẹ̀ wá. JAMB sọ ní pé àwọn kan wà tó yẹ pé wọ́n wà under age, pé àwọn máa void result wọn. Ẹ ti allow wọn láti register. Kí ló dé tí system yẹn ò ṣe reject application wọn? Ẹ ń láti fi result yẹn náà síta because ẹ ti register wọn, ẹ lè máa wá penalize wọn. Nigerian kíní system wa, you are an establishment, ẹ lè máa punish àwọn èèyàn unduly. Ẹ dẹ̀ ti gbowó wọn sápò. As a matter of fact, ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ yín pé kẹ́ ẹ dá wọn padà ní, right? Àwọn èèyàn check exam result wọn, ó fún wọn ní the wrong parameter, ó ń send the wrong result sí wọn. Ẹlò ẹnìkan wà tó jẹ́ pé result méjì lórí fún just one number ẹyọ kan. Ṣé ẹ rí i pé wàhálà wàhálà kàbí kan? Ṣé dandan ni kó jẹ́ computerized? Yá, computer máa jẹ́ kó detect fraud. Fraud náà ló, of course, bí o bá tiẹ̀ sí fraud, gbogbo ayé ti fi manual system sílẹ̀. But why tó ṣe jẹ́ pé kì í ṣàwa la invent technology? Technology tán ti lò ní àwọn countries mi tó ti ṣiṣẹ́, why tó ṣe jẹ́ pé tó bá dé Nàìjíríà kò ní ṣiṣẹ́? Bàbá ṣe NIN, ọmọ àdàrú ni o, wọ́n á tọwọ́ bọ̀ lójú. A ṣe NIN, àwọn èèyàn faint, àwọn tó kú síbẹ̀ torí wọ́n fẹ́ gba identity number lásán. Àwọn èèyàn wọn lè get kí wọ́n ṣe ń pè é, wọn lè gbowó wọn tó bá fi sí bank, ṣe náà máa lọ queue. Àti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n jára wọn sí òwò bank torí àti gba owó ara wọn. Wọn lè gba owó bank mọ́ sí iye tó bá kó sí kọ́ ló máa gbà. Ara fowó ara owó ni. Dandan ni? Ṣé dandan ni? Gbogbo nǹkan tá a bá ti fẹ́ ṣe báyìí, technology tá a bá fẹ́ ṣe báyìí, ṣe ni ẹ máa fi ní àwọn èèyàn lára. Now, nígbà tí ṣé dandan àti ní ATM penetration Nàìjíríà tó lè jẹ́ pé ibi tí wọ́n bá dé a máa rówó gbà? Àwọn bank apps yẹn, wọn ò tí penetrate débi tó yẹ. Ẹ wá dá business lẹ̀ fáwọn POS, àwọn èèyàn ẹ wá dá wọn sí ríboríbo. Ìgbà kan ní iye tẹ́ bá gba 10,000, wọ́n lè charge up to 500 lórí 10,000. Ẹ kàn dẹ́ gbogbo ẹ dàrú, kò sí nǹkan kan tẹ́ ṣe tó work. BVN náà wàhálà ni, kò sí any single thing báyìí. Bó jẹ́ driver's license office náà ló lọ ní iṣẹ́ tí wọ́n ń ṣe lójoojúmọ́ tó yẹ kán dẹ̀ ti ní efficiency sí, ẹ máa ojoojúmọ́ òjò lẹ máa lò ń bẹ̀. Kí ló dé náà? Now, àwọn parents Nàìjíríà wọ́n wà lórí social media ń sìn tí wọ́n sọ pé incomplete question wà, inconsistent question náà tún wà, àwọn question kan wà tiẹ̀ tí ò tún correct, torí ẹ mọ̀ pé àwọn kan wà tiẹ̀ pé wọ́n monitor exam yìí. Now, #ThisIsNotMyResult ló ń go viral báyìí nísìnyí. Complain eléyìí ó ti pọ̀ jù. Ọdọọdún náà JAMB máa ní issue débi pé àwọn èèyàn kan wọ́n máa wo result àwọn èèyàn tó bá complain àwọn kọ̀ọ̀kan. Now, kí lẹ fẹ́ ṣe sí result gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń complain ní JAMB kan ṣo yìí náà lábẹ́ ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ ń sìn? Àwọn èèyàn yìnyín fúnṣẹ́ tó ṣe, àwọn náà yìnyín professor. But challenge ni pé níbi a year or two ago ni mò ń gbọ́ pé JAMB ní declare surplus, pé owó JAMB tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n government ló máa ń fund wọn, àti pé owó tó máa ń fi fund wọn, owó yẹn ò kí ń tó, pé but JAMB ń sìn wọ́n ti wá ń pawó tó yẹ pé owó yẹn ó tún wá ní àìmọye billions tó tún dá padà sápò ìjọba. JAMB, ṣé revenue generative agency ní JAMB ni? Ṣé ó yẹ kí JAMB máa charge àwọn èèyàn débi pé wọ́n ṣàmọ èèyàn tó máa register, wọ́n mọ logistics exam yẹn, wọ́n mọ èyí tó máa sọ fáwọn supervisors àti àwọn examiners àti gbogbo àwọn mọ́tò tó máa gbé nǹkan débẹ̀, gbogbo everything tí wọ́n need pátápátá, gbogbo àwọn tó máa jẹ́ checkers, everything? Èmi gan ti jẹ́ checker rí fún that was Chartered Institute of Bankers of Nigeria at that time, I think 1990 or 1991 lọ́dún yẹn lọ. Now, challenge ni pé now if people are paying so much, tẹ́ fi wá ní surplus, kí ló dé tẹ́ ẹ̀ lo owó yẹn? Ẹ mọ nǹkan tó ń pè surplus ni nígbà tẹ́ bá ti ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, èyí tó ṣẹ́kù lórí ẹ̀, ó mì pé ẹ lówó yẹn bó ṣe yẹ kẹ́ ẹ lò. Tí JAMB bá lo owó yẹn bó ṣe yẹ kí wọ́n lò, tí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, ní irúkọ̀ báyìí ó máa ṣẹlẹ̀. Ìgbà òní JAMB di revenue generating agency? Ó mì pé owó tẹ̀ ń dá lé orí fọ́ọ̀mù fáwọn ọmọ yẹn tẹ́ fi wá declare billions of surplus, ó mì pé ẹ ti overcharge àwọn parents yẹn. Lóòótọ́, as an organization tẹ̀ dẹ̀ ń provide service, it's okay tẹ́ bá lè break even, that is pé iye owó tẹ̀ ń pa kó bọ́ sí ojú iye owó tẹ̀ ń ná, àbí kẹ́ ẹ ní surplus díẹ̀ lé lórí kẹ́kàn lè ní nínú cash at hand yín. But right now, owó tẹ̀ ń declare ó so pọ̀ tó jẹ́ pé ó fẹ́ ju owó tí ìjọba ń bù fún agency yín tẹ̀tẹ̀lẹ̀ lọ. Ìnilára kan nìyẹn láyé ọ̀tọ̀. So kí JAMB stop ẹ̀. Èmi ò tí wá sórí YouTube ńgbà yẹn. Mo fẹ́ sọ pé kí làwọn èèyàn ṣe ń pàtẹ́wọ́ fún wọn pé owó kélekèlé tí wọ́n ti bù kó bá yẹ pé ká sọ pé bíi 5,000 lẹ́ẹ̀kan gbà lọ candidate kan, Tó ń gba bíi 10,000, gbogbo surplus tó ń declare yẹn, 5,000 tó lé lórí candidate kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwọn òbí náà fara gbà. Gbogbo òbí kọ́ ló nírú owó bẹ́ẹ̀ yẹn náà. Ṣé mẹ̀kúnnù tẹ̀ wá ní mí rárá ni? Baba president gbà yẹn, wọ́n ní "Let the poor breathe." Ṣé kò tó kí àwọn poor Nàìjíríà náà breathe ni? Èèyàn mélòó ló lè lọ study abroad? Wọ́n ní kò yẹ kémi ó jìyà káwọn ọmọ mi tún jẹ. Irú àwọn báyìí nísìnyìí, mi ti bá sọ matric number mi àtìgbà tí mo graduate, ẹ máa wà surprise. 1995 ló yẹ kí n graduate, 1997 ni mo padà wá graduate after àṣebí 3 years ní inú ASUU strike látàyè Abacha ni láti wọ̀. Àwọn lecturer àgbà yẹn, wọ́n máa ní, "My take home pay cannot take me home. If you pay peanut, you will get monkey for workers." Normal lẹ́sẹ̀ náà staff room ṣe sí ọ̀nà offices wọn ní university. Now, kí ló ṣẹlẹ̀ ń sìn tó yẹ pé JAMB, àìmọye oṣù tó ń fi prepare for exam yìí, ẹ dẹ̀ ní àwọn ẹ láwọn centers káàkiri ní Nàìjíríà? Kí ló dé tí irú nǹkan báyìí ṣẹlẹ̀? Now, ẹ ti mọ èèyàn tó register, gbogbo glitches tó padà wá ṣẹlẹ̀, àmọ́ condition náà Nàìjíríà nígbà tí wọ́n ní a fẹ́ ṣe cashless, cashless, táwọn èèyàn ń kún bank, tó ń jára wọn sí hòhò, tó ń jà, tó ń ṣe gbogbo ẹ̀, tó yẹ pé àìmọye ìnira tẹ́ ń fi àwọn èèyàn ní. Ṣèjọba wa ò kí máa ń wo tí àwọn èèyàn mọ́ títí wọn ní? Ẹ wo eléyìí sìn, it's a master matter, ah, mutabọ matter destiny, ọjọ́ ọ̀la àwọn èèyàn. Ṣẹ́ ọjọ́ kan, ọdún kan, ó matter nígbèsí ayé èèyàn. Ó pẹ̀lú kan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn HND àti BSc. Màá sọ̀rọ̀ yẹn jọ mi, torí èmi kan fúnra mi gba polytechnic kọjá. Mo ti wà ní HND 1, mo ti fẹ́ parí kí tó padà sí university, kí tó ṣe lọ bẹ̀rẹ̀ part two again níbi tí mo ti parí part three. Ní part three yẹn ní polytechnic, kò dẹ́ ṣe part three o, a ti ṣe ọdún kan, a máa ń ṣe industrial attachment nígbà yẹn. Mo ti lo ọdún 4 ní polytechnic kí tó padà lọ bẹ̀rẹ̀ as a second year direct entry student. Mo ṣẹ̀ṣẹ̀ tó wá padà tó wá face strike. Mo matriculate ní higher institution 1989, mo graduate ní 1997. Ìyẹn tún kọ́ Nigeria education system yìí. Wọ́n ní kò yẹ kémi jìyà káwọn ọmọ mi tún jẹ. Ṣé gbogbo òbí, torí kọ́ àwọn aláǹfààní láti máa gbé níbi tá à ń gbé láwọn ìlú tá a wà ń sìn, àwọn ọmọ wa lọ sí school bíbá irú èmi ń sìn, gbogbo àwọn ọmọ mi náà ti jáde university. Mi lè sọ gbogbo wọn, mo ní ọmọ púpọ̀ náà ni mo ní. Ọmọ mi tó kéré ń sìn, ó ti jáde. Iye ọdún tó yẹ kó lò, òun ló lò. Ẹ̀gbọ́n ẹ̀ náà gbà tó wà ní school, iye ọdún tó yẹ kó lò, òun ló lò. Oore ọ̀fẹ́ la rí gbà. Mélòó, kí ni ratio ọmọ Nàìjíríà ń sìn tó yẹ pé wọ́n láǹfààní láti wà láwọn country míì, ó dẹ̀ ń ṣẹlẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa? Púpọ̀ náà àwọn tó wá ń da Nàìjíríà láàmú yìí náà, wọ́n study abroad. Tí ò study first degree, wọ́n lọ gba degree ní abroad. Kí ló dé tó yẹ pé a lè tó ilé títí wa? Àwọn ọmọ Nàìjíríà, tẹ́ bá ní kán lọ máa pé bóyá ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ṣé bí ìnira ẹ̀gbọ́n náà ló jẹ́ káwọn èèyàn máa lọ káàkiri? Wọ́n á lọ sí private university, wọ́n jẹ́ kí public school work, private school ní primary. Wọ́n jẹ́ kí public secondary work, private school ní secondary tó pọ̀ jù. Wọ́n jẹ́ kí institution work, university private náà ó ti níye tó jẹ́ ǹsìn. From there, àwọn parents yẹn wọ́n á lọ, àwọn jẹ́ kọ́ ọmọ wọn lọ, àwọn tó lówó yẹn nìyẹn. Kí ni fraction tó bá gbélé? Ṣé ó tó 10% Nigerians? Wọ́n á lọ private university, wọ́n á gba first degree, wọ́n á tún gba masters. Àwọn òbí àbí kán gba first degree yẹn, káwọn òbí wọn kán wá gbé wọn lọ sí abroad, kán ship wọn, torí ẹni tó ọmọ fáwọn ọmọ tó wà ní ọjọ́ orí school fún wọn. Why? Because owó wọn náà fẹ́ san. Business ló jẹ́. Ẹ wo UK, wọ́n sọ ńgbà kan, ó níye tá à ń contribute sí GDP wọn lọ́dọọdún. Russia, even àwọn èèyàn kàwé Russia, Ukraine. Ẹ ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà tí ogun Ukraine ṣẹlẹ̀. Ukraine tó yẹ pé kì í ṣe òyìnbó náà sọ. Ẹ rí àwọn student Nàìjíríà tó wà ń bẹ̀ ni. Ẹ wo Canada, ah ah, home ni. Australia ńkọ́? Ẹ wo Australia ṣe jìnnà tó. Púpọ̀ náà tó wá dó lọ Australia lé ní, education system wa náà ló frustrate wọn débẹ̀. Education púpọ̀ náà wọ́n wá lọ kó tó ṣe máa discover abẹ, káwọn ẹlòmíì tó ṣe máa wáṣẹ́ lọ síbẹ̀. Amẹ́ríkà tá wà yín kọ́ náà ń sìn yìí, táwọn eléyìí ò bá ṣe bó ṣe yẹ kán ṣe, ṣáà máa wá síbẹ̀. Then kí ni wọ́n ṣe ń bì tó special tá a lè ṣe nílùú wa? Àti pàápàá, èèyàn mélòó ló tiẹ̀ lè afford? Ẹ wò gbà táwọn ọmọ wa lọ sí Togo. Kí ló dé táwọn aṣáájú wa máa ń fi wá ráre báyìí náà? Ẹ wò gbà táwọn lọ sí Togo, ah, ọ̀nà Benin Republic kó ìyẹn náà, scam náà púpọ̀ náà ẹ̀ bá dé. Àwọn ẹlòmíì kan kà legitimately, àwọn míì ṣe náà ní school wọn dágbọ́n sí. Kí ló dé tó yẹ pé àwa ò tiẹ̀ nání tiwa àti ẹ̀ nání ọjọ́ ọ̀la àwọn ọmọ wa akọ̀dẹ? Kò sóbì tó jẹ́ pé tayọ̀tayọ̀ ló fi mówó lápò pé òun fẹ́ máa fi náírà ra dọ́là, òun fẹ́ máa fi ra náírà ra Canadian dollar or pound or even CFA franc láti máa send ọmọ across the border. Ṣebí àwọn yunifásitì Nàìjíríà làwọn náà kà? Tó wáyé pé Nàìjíríà rọrùn ni, kí ló èèyàn máa lọ máa wá nǹkan tí ò sọnù káàkiri, tó máa waste owó kiri? Ṣé owó náà ló easy láti rí tó yẹn nínú Nàìjíríà náà? Àti wọn ṣẹ̀zam àlọ́lárí àràbọ̀ àbọ̀tá máa rí gbogbo ẹ̀ tó ti dàrú.
Ló ṣẹlẹ̀? Ó yẹ kí ìjọba eléyìí tó ṣẹlẹ̀ yìí, JAMB wá jáde, ẹni tó jẹ́ PRO wọn, ó sọ oríṣiríṣi pé àwọn wà unusually, no, àwọn wà concerned wípé unusual complaint originating from a few states. Eléyìí kọjá few states. JAMB, wọ́n ní àwọn, they are currently scrutinizing the complaints in order to in detail to identify and rectify any potential technical issues. Eléyìí ò ṣe potential, these are real technical issues, nítorí ọ̀kan òjọ̀kan òun ní story táwọn èèyàn ní lórí kinní yìí. Fabian tó jẹ́ Dr. Fabian àbí kinní Benjamin tó jẹ́ PRO JAMB, ìyẹn wá ń jáde, ó ń ṣe àwọn àlàyé kan, ń sọ òyìnbó oríṣiríṣi. Ìgbà tó tún máa sọ̀rọ̀, ó ní ẹ wípé JAMB yẹn, pé àwọn kì í ṣe pé wọ́n kàn déédéé dálẹ̀, pé àwọn universities gan-an parapọ̀, Joint Admissions and Matriculation Board ni, pé àwọn vice chancellors wọn dálẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Upon this thing náà, ẹ tún sì máa ṣe post JAMB, àwọn vice chancellor náà come together láti dálẹ̀ pé kó lè rọrùn fún wọn. Ní irú àwọn ìlú táwa wà yẹn sìn, school kọ̀ọ̀kan ló máa ń ṣe admission. Kò sí nǹkan tí ò ṣe ṣe Nàìjíríà bọ̀ iná lẹ́fọ́ lójú pẹ̀lú kíni quota system. Ẹ wá wò ó sì yìí o, àwọn ọmọ kan wọ́n ní low score, ó ń concern wọn. Why? Because ó ní wọ́n ṣe raise bar yẹn fún wọn, competition pọ̀ débi pé ẹni tó bá tiẹ̀ ní average result kò lè wọlé láwọn ibì kan. Bẹ́ẹ̀ ni àwọn state kan wà Nàìjíríà tó jẹ́ pé mark tó máa gbà báyìí kò ní tó nǹkan, wọ́n á fi ọmọ tó gba 230, 250 sílẹ̀, wọ́n máa lọ máa mọ́ ọmọ tó gba 180, 190. Wọ́n á ṣe kíni? Wọ́n á ní catchment area, no, wọ́n á ní quota system. Bí Nàìjíríà yóò balance o, lára ẹ̀ náà lẹ́tún máa rí ọ̀rọ̀ catchment area tó jẹ́ pé state tí kìí ṣe original state, àwọn àánú àwọn state kan ṣe ń ṣe mí, tó jẹ́ pé ó dà kó ṣẹlẹ̀ ní bóyá Ògùn State ní tó lọ fẹ́ máa sọ ẹ̀ táṣí láàrin tó fẹ́ sọ di federal, mi mọ̀ bóyá tẹ̀ ti achieve ẹ̀. Ṣé wọ́n lè lọ wá school mi kan fi ṣe ni state school tó jẹ́ káwọn ọmọ àwọn state yẹn kan ní access sí by direct quota system, sorry, catchment area àwọn tó ṣe jẹ́ ọmọ Ògùn State? Kí ni benefit tó fi jẹ́ ọmọ Ògùn State? Mo kàn sọ yẹn by the way ni, because anything federal, everybody ló ní access sí, a dẹ̀ ní enough federal institutions. So gbogbo àwọn kíní wọn yóò jẹ́ kó balance. Àwọn ọmọ ń sì tó ń struggle hard, ìmí inú wọn tó ní tó ń tẹ̀ ní pass mark níbí, wọ́n lè má ráyè wọlé. Bẹ́ẹ̀ ẹ wá gbọ́ pé àwọn less educationally advantaged states kan wà, ẹ̀ẹ́dẹ̀ ra àwọn tó máa torí wọlé. Why federalism? Why federal system? Báwo ló ṣe fẹ́ balance? Kí ló dé tí JAMB ò ṣe fa kó cause equanimity yẹn, kó jẹ́ pé there is orí orí òjòrí, kó jẹ́ pé bá ṣe bẹ́rù la bímọ? Irọ́ o. Score, wọ́n ní Animal Farm, George Orwell ni ó ní all animals are equal but some are more equal than others. Àwọn èèyàn tó pé even ní SSC wọn, wọn ní good grades, but wọ́n máa fún wọn ní priority lórí àwọn tó ní good grades. Why táwọn èèyàn tó yẹ pé wọ́n kọ JAMB, tó dẹ̀ pé JAMB yìí òun ní hope wọn, why won't they be concerned? Why won't they be concerned? This whole thing is getting very, very unfair. JAMB, ẹ̀yin ni last hope àwọn èèyàn tó jẹ́ pé wọ́n believe pé they can use merit to get admission to universities. Not everybody can afford all those hundreds of thousands and millions tó ń sọ ní private school. Ẹ tẹ̀ wá gbọ́ náà, àwọn tó tẹ̀ jẹ́ public institutions náà, mélòó ni wọn ló wà affordable? Ọ̀pọ̀ pé àwọn èèyàn struggle láti lọ. Àìmọ̀ èèyàn tó rà admission sí public universities tí wọ́n lè lọ pẹ̀lú gbogbo àwọn èèyàn sì ń gbìyànjú. Tó wáyé pé ti bí Nàìjíríà ṣe rí ni, not many people ló máa lọ sí school, but ṣe mo bá ṣe value education to Nigeria? That's why people are still going. Èèyàn kan dẹ̀ gba 320 last year, àwọn wo result nísìnyí wá ní 160. Who does that? Ibo náà ti ń ṣerú bẹ́ẹ̀ yẹn? CBT exam yìí, computer based náà pé within a day or two or three, ó yẹ kó sync, ó yẹ kó bring result yẹn out. Ẹ máa dúró weeks kẹ́ tó rí result. Ẹ tún wá rí result náà, gbogbo ẹ ti dàrú mọ́ra wọn. Kí la máa fẹ́ ṣe successfully nílùú yìí? Ṣé ó ní wọ́n ṣe ń write line of codes? Ṣé ó ní wọ́n ṣe ń ṣe software development? Ṣé ó ní wọ́n ṣe ń write àwọn applications tó máa run àwọn kinní wọ̀nyí nínú computer back end tó máa fún wọn ní result tí ó yàtọ̀ ní Nàìjíríà? Àwọn some of the best developers, Nàìjíríà náà wà. Some of the best IT people, Nàìjíríà náà wà. Anywhere tó dẹ̀ ń lọ in the world, wọ́n win ni. Báwo lẹ ṣe ṣe tó yẹ pé ẹ ò jẹ́ kí àwọn motivate these people and let them do good job for you, good jobs for you? Nigerians lè ṣe, we are capable of doing it. Tẹ́ bá dẹ̀ wà lọ́wọ́ àbọ̀ ńsìn, ó lè jẹ́ pé àwọn aráàlú òyìnbó kan náà lọ gbé gbogbo kíní fún, because àkínná ní nǹkan tiwa. We have very, very good computer professionals, we have software professionals, we have IT professionals, top of the range ní Nàìjíríà. Ẹnìkan wà tí mo gbé wá sórí ètò yìí ní ẹnjọ́ 3 kò tí pẹ́. Ẹni pé tó bá jẹ́ pé kinní ni wọ́n wò, tó bá jẹ́ pé Nàìjíríà, pé wọ́n yọ gbogbo Nàìjíríà tó wà ní UK system, tó bá yọ wọ́n kúrò nínú IT ibẹ̀, ipe infrastructure wọn ò lè dúró. Bó dẹ̀ ṣe rí lọ́pọ̀lọpọ̀ ibi nìyẹn káàkiri, tó yẹ pé àwọn Nigerians náà gbé all places dúró all over the world. Wọ́n àti tó yẹ pé a máa ṣe nǹkan tiwa tì nílé. This thing is not rocket science. Àwọn èèyàn kan tiẹ̀ ń sọ wípé àwọn candidates, wọ́n sọ pé àwọn máa prepare lawsuit against JAMB. Well, Èmi ò tẹ́ mọ̀, mi mọ̀ pa yẹn náà. Nǹkan tó jù ni pé destiny ní kẹ́ kọ́kọ́ dù. Anybody tó bá fẹ́ ṣe lawsuit, ẹ kọ́kọ́ du destiny yìí, nítorí pé ẹni tó bá lo additional year ní school á mọ̀ nǹkan tó mean, á mọ̀ nǹkan tí ó mean. Ẹ̀yin tẹ̀lé sọ pé àwọn under age JAMB, pé àwọn under age kan register, pé ẹ wá withhold result wọn. Kí lẹ́yìn withhold result wọn fún gbàtẹ́ mọ̀ kọ́ wọn under age? Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè develop app yẹn tó máa ní a particular line of code or clause tó máa sọ pé kó reject tó bá ti rí under age by registration? After all, wọ́n fi ọjọ́ orí wọn sí, ẹ wá gbowó wọn sápò, ẹ wá ń pè wọ́n ní under age. Ẹ máa dáwọ́ yẹn padà ní bó ṣe kẹ́ ṣe nìyẹn, because ẹ ṣiṣẹ́ fún wọn. Ẹ dẹ̀ ẹ tó bá yẹ, kí ló dé tẹ̀ aláwọn láti take exams, right? Àwọn èèyàn kan sì JAMB iná dúró dè láti wọ school. Àwọn school kan ti ready fún wọn nísìnyí. Gbogbo kí ni máa wá da system rú pátápátá, débi pé àwọn universities yẹn, some of them will be late for admission. Kí ló dé? Báwo làwọn parents ò ṣe ní wà frustrated? Ṣé wọ́n fẹ́ sá lọ sọ́run ni? Tí ò bá jẹ́ òbí mélòó ló jẹ́ iṣẹ́ ọwọ́ wọn kó tiẹ̀ máa ṣiṣẹ́ bank these days ló lè ṣe dọ́là sí náírà sí dọ́là tó máa fi rán ọmọ ní school abroad? Slots tó wà Nàìjíríà ò tó nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ compete láti wọbẹ̀. Why don't you do a good thing? Kàn ṣe kó wà okay. Ẹ wá pélé ní glitches. Ẹ wọ́n ní some of the questions ipe kọ̀mpútà ń kú, iná ń lọ, àwọn question míì gan pé kò jọra wọn, ibòmíì gap wà ń bẹ̀. Anyway, ibi tẹ́ tí wọ́n á ṣe correction àwọn tẹ́ fẹ́ ṣe, ẹjọ́ tó rọ́lọ́run, báwo ni JAMB ṣe fẹ́ balance lọ́wọ́ later and something? Because kò sẹ́ni tó fẹ́ JAMB lọ́dún yìí. Ẹ mọ̀ why? Àwọn èèyàn sọ pé àwọn ò pé JAMB ló mess àwọn up. Even ọmọ tí ò ṣe dáadáa gan á sọ fún bí ẹ pé wẹ́ òun ò bá pass o, excuse me, pé JAMB wọ́n ṣáà ní nǹkan tí JAMB ṣe. Mi ò mọ wọ́n ṣe fẹ́ ṣe lè. Ó wà doable. CBT is not a wrong idea. This computer based test, it is not a wrong idea at all. Òótọ́ la ní infrastructure problem nípa iná ní Nàìjíríà àti network, but tó bá ṣe pé ẹ rí pé àti ripe ni, kó tiẹ̀ jẹ́ àwọn centers yẹn lẹ máa ní àwọn WiFi or internet hubs tó yẹ kó àwọn ọmọ yẹn lè log in láti ṣe nǹkan tó fẹ́ ṣe, kẹ́dẹ̀ kẹ́ ní collaboration pẹ̀lú àwọn, kí wọ́n ṣe ń pè, àwọn service providers, àwọn carriers tẹ tó jẹ́ pé the best time wọn, after all, I mean, the best time tó máa ní enough coverage lẹ máa ṣe kínní. All those logistics could have been worked out. Ẹ má jẹ́ kẹ́mi èèyàn tọwọ́ yín bọ́ JAMB. Ẹ má jẹ́ káwọn èèyàn ọwọ́ ayé àwọn èèyàn kó tọwọ́ yín bàjẹ́. Àwọn èèyàn ti ń pariwo kan scrap JAMB títí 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 tí pé JAMB ṣe more harm than good. Let me tell you, some of the brilliant ones amongst us ló jẹ́ pé wọn ò gbóòórùn university sí mú báyìí. Why? Nítorí JAMB yìí ni. Ṣe JAMB lẹ́kìnní, ẹ̀kejì, ẹ̀kẹta. Àwọn ẹlòmíì tó yẹ kó good gan secondary school, JAMB yìí ló finish wọn. Àìmọye èèyàn tó máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ sí tó yẹ pé JAMB yìí ni ò jẹ́ kó wọ́n lọ sí school. Kódà yẹ pé wọn good. Tẹ́ bá tẹ̀ gbọ́ nǹkan tí Dr. Faber yẹn sọ pé kò tiẹ̀ ṣe test bẹ́ẹ̀ yẹn, pé selection process ni, pé it's actually for matriculation. Gbogbo kìíní yẹn look upside down because frustration yìí ó ti tó. Ẹ jọ, JAMB tá à ń sọ pé wọ́n ṣe lọ́jọ́ kan yìí, ṣé mo ẹjọ́ táwọn ọmọ yẹn ti prepare, tán fi prepare? Kò sí ọjọ́ kan. Wọ́n ti ń prepare láti jọ́ kìíní tán ti wọ school. Wọ́n ti prepare more than 10 years, because wọ́n máa lò 6 years ní primary school, wọ́n á lò 3 years ní junior àti 3 years ní senior school, so 12 years at least of educational life. Ó wá kéré jù, at least 6 months to one year before that exam lọ́pọ̀lọpọ̀ wọn ti ń practice. Ọmọ mi ti ń ṣe JAMB question láti SS1 tó bá good. Ó wá jẹ́ ọjọ́ kan tó kú kẹ́yìn jẹ́ kẹ́yìn ṣe, ẹ̀yin tẹ́ ń conduct exam ọ̀kú lè lọ́ọ́ dakọ́ kẹ́ẹ̀dẹ̀ ṣe exam yẹn, kẹ́jẹ́ káwọn ọmọ ọlọ́mọ ṣe. Eléyìí ò sọ pé ọ̀rọ̀ Nàìjíríà pé to err is human or nobody is above mistake ní eléyìí. You gotta be above mistake. Destinies are involved. You charge them fees. You are an institution. That is the expectation. There is a minimum expectation that is required of you. You are ẹ̀yin ní board tí wọ́n bequeath, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin tí wọ́n empower láti ṣe ẹ̀. No other people can do it. Tó wáyé pé private providers lè ṣe ni wọ́n á ṣe, wọ́n á dẹ̀ ṣe fine fine, wọ́n á ṣe better than what you are doing, right? Àwọn èèyàn kọ JAMB fọdún márùn, mẹ́rin, mẹ́fà, bí bẹ́ẹ̀ ṣe fi gbogbo kí ní frustrate ayé àwọn èèyàn náà nìyẹn. Ẹnìkan sọ pé, "How can I score zero in physics, chemistry and biology?" Right? Ó gba English 37, physics zero, biology zero, chemistry zero. Kó tiẹ̀ wá díjú kó fi kọ́. Ẹni ẹ pé rẹ̀ ní Ogun Yẹmí Ọlọ́run tó sìn. Èmi ò ní fẹ́ sọ jù báyìí lọ nítorí ọ̀rọ̀ iṣẹ́ ń ṣí ni. Eléyìí ò lè parí síbi, èmi tún ṣì ń padà bọ̀. Mi ò wá láti wá castigate JAMB ju pé ṣe rí, what is worth doing at all is worth doing well. Destiny àwọn ọmọ kan lélẹ́yìí àti ọjọ́ ọ̀la àwọn parents mi.
Òun lélẹ́yìí, because ọmọ ọlọ́jọ́ ọ̀la wọn. Ok, ṣiṣẹ́ máa admit àwọn ọmọ kan, ẹ̀ máa fà àwọn kan sílẹ̀. Kí ni criteria? Torí àwọn ọmọ tó good me tẹ̀tí bá tí result wọn ti bàjẹ́, àwọn mistake yóò yẹ kó máa wáyé, torí àwọn eléyìí ò ń ṣe pé ẹ dáríjì wọn. Ó máa affect a lot of things, ó máa affect ọjọ́ ọ̀la, ó ti máa affect àwọn èèyàn ẹ deeply. Tí wọ́n bá dẹ̀ ń kọ́ exam kan tó ń tún kọ́ ń gbà mí, ó máa perform poorly nítorí tí máa saturated àti tún kàwé yẹn kò tún lè easy fún wọn mọ́. Fídíò ti fẹ́ máa gùn jù, but whatever the issue is, whether it's a glitch from the back end, whether it's a software glitch, whether it's one defect or bug somewhere, whether it is network issues, which was network issues in some cases, whatever the case is, tí ẹ bá ní network issues, ó yẹ kẹ́ program kìíní ẹ̀ such a way tó yẹ pé ìgbà tí náà ẹ bá tí network ẹ bá padà àbí tí náà bá dé, ó yẹ kó pick up, knowing the kind of infrastructure we have in Nigeria. Ẹ ṣe tí ẹ̀ ń tẹ́tí sí mi, ṣe rí pé eléyìí ó deep gan, eléyìí kò ń ṣe casual mistake. We actually expect performance from JAMB. Máa rí lórí eléyìí tó ń bọ̀. Mo ẹ a máa sọ pé àgbàdúrà Nàìjíríà nígbà tó yẹ ká gbé ìgbésẹ̀, ká ṣe nǹkan bọ̀, tẹ́ jẹ́ kémi náà gbàdúrà pé eléyìí wọ́n Ọlọ́run jẹ́ kán rí ìyànjú sí, ṣùgbọ́n ọ̀nà tó yẹ pé kò fi ní ṣe gàtìgàtì kò tí ì yé mi, but ẹ jẹ́ ká bóyá máa sọ ọpọlọ kalẹ̀ láti ṣàtúnṣe nǹkan tó ń ṣe yìí. Tó má dẹ̀ wá ṣe ṣó máa credible ọ̀nà ṣaṣá àwọn máa gbà wọ́n gbọ́. Máa rí lórí eléyìí tó ń bọ̀. Ẹ jọ, ẹ support channel mi. Ẹ jọ, ẹ jọ, ẹ support channel mi. Ẹ bá mi click subscribe button yẹn, ẹ bá mi darapọ̀ mọ́ channel yìí, ẹ bá mi like video yìí, ẹ bá mi click notification bell yẹn, kẹ́dẹ̀ bá mi share. Àwọn ọmọ wa ní ọjọ́ ọ̀la wa, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa dá o. Nàìjíríà náà á dé níyànjú o, kí everybody lè ní ìfọkànbalẹ̀ nílùú bàbá wa tá à ní máa sáré kiri. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.